Ohun tárákùnrin yìí sọ náà ni pé àti Odùduwà àti Biafra àti Haúsá, kóníkálukú kó máa lọ. Ẹ gbọ́ síwájú sí i kí ẹ ka ohun tó wà lójú fọ́nrán yẹn, yóò yé yín dáadáa. Mo ń bọ̀.
A raba ta. Oduduwa su ɗauki nasu, Biyafara su ɗauki nasu, mu Musulmi mu ɗauki namu. Wallahi wannan shine solution. A raba ta, a raba ƙasar. Wannan shine ra'ayinmu, a raba ta, su ci man su in ma mai ɗin ne. A bar mu da shanunmu, a bar mu da wakenmu, a bar mu da gyaɗanmu, a bar mu da shinkafanmu, a bar mu da dawanmu, a bar mu da geronmu. Ku je ku ci, ku je ku ci fetur ɗin, ku je ku ci. A raba ƙasar, mu samu mu ɗabbaka shari'ar Musulunci. Ba wata shegiya Ngozi ko Dabora da za ta zo ta fi tsirara suke rabin mamanta a waje, ta ɓata tarbiyyar 'ya'yanmu, ta ɓata. Ba shegin da ta yi haka da sunan constitution ya bada right, babu wannan. A rabu kawai. Wallahi rabuwan ƙasa da shine alheri ga Musulunci, ga Musulmai. Wallahi tallahi shine. Kuma shine munafukan cikin mu da su ƙara bayyana, mu gano su, ko kudu ko arewa. Wallahi a raba ta, domin ba za mu yarda ana kashe mana 'yan uwanmu Musulmi ba, mu kuma su suna zaune a nan lafiya. Ba zai yi ba. Gwamnati ki ta kin ba za mu yarda ba ba. Ba za mu yarda a kashe mutane musu suna zaune a lafiya, suna ɗebe mata tattalin arzikin ƙasa ba. Ba za mu yarda ba wannan ba. An fa zo wajen red line, ba za mu yarda da wannan ba. Shine gaskiyar magana, ba za mu yarda ba. Yawwa, ko da a yi stopping ko kuma a yi yaƙi, wannan shine gaskiyar magana.
Òun náà lẹ gbọ́nú fọ́nrán yìí ó pé kí Yorùbá máa lọ, káúsá máa lọ, kí Ìgbò náà máa lọ, kóníkálukú dá wà. Òun náà lẹ́ ń rí kà nínú fọ́nrán tẹ́ wò tán yìí o. Lórí ọ̀rọ̀ yìí náà ló jẹ́ kí Bàbá Èkìtì jáde láti béèrè àwọn ìbéèrè tó lágbára lọ́wọ́ Ààrẹ Tinubu o, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igbòho ṣá. Kí ni àwọn ìbéèrè tí wọ́n béèrè, pàápàá lórí bí wọ́n ṣe ń kó ẹyẹlé pọ̀ mádìyẹ, lórí ọ̀rọ̀ àwọn Boko Haram, àwọn Fúlàní darandaran tí wọ́n sì fẹ́ máa fi wé àwọn tó ń jà fẹ́tọ̀ọ́ ilẹ̀ Yorùbá? Ẹ̀yin èèyàn wa, nínú fọ́nrán Bàbá Èkìtì ṣe àwọn àlàyé tó lágbára o. Wọ́n yànnàná àwọn ọ̀rọ̀ kan, pàápàá nípa ọ̀rọ̀ àwọn ààrẹ tó ti jẹ tẹ́lẹ̀ tó sì wá látẹ̀yà míì, pé ẹ worú Buhari báyìí, pé lásìkò Buhari oríṣiríṣi mà ní àrà tí àwọn Fúlàní darandaran, àwọn Boko Haram yìí dá o. Wọ́n sọ ti Jonathan náà. Kí làwọn nǹkan tí Bàbá Èkìtì túlẹ̀? Ẹ wò ó bẹnu fọ́nrán yìí o. Débi pé Bàbá Èkìtì rán wa létí ohun tó ṣẹlẹ̀ sí Bàbá Fáṣọ̀rántì àti Bàbá Olú Fálaè lọ́wọ́ àwọn Fúlàní darandaran. Ẹ wò ó kàn bẹnu fọ́nrán yìí, ọ̀rọ̀ kí pọ́pọ́ síbẹ̀ o, ẹ jágbọ́.
Máa lọ lílọ títí ẹ̀. Ìbáṣepọ̀ wa ò mú àdùn wá, kò mú ìdùnnú wá. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Àbí àwọn tó gbébọn tó ń pààyàn bí ẹni pẹran tí bàbá Bọ́lá Ahmed Tinubu wá categorize wa papọ̀ mọ́ àwọn apààyàn àtẹni tó ń jà fún ẹ̀tọ́ ẹ̀, tó sọ wípé àìgbélé ẹni fọrùn yín, ilé ẹni lèèyàn ti ń jọ̀ fún onídodo, tí ò rí bẹ́ẹ̀ nínú Nàìjíríà mọ́, tó jẹ́ pé àwọn tó dìde tó ń pààyàn bí ẹni pẹran, ẹ wá categorize wa mọ́ wọn. Òjò eléyìí kò jò kọ́ lórọ̀ tó kẹ́yẹlé pọ̀ mẹ́dìyẹ o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló wá kẹ́yẹlé pọ̀ mẹ́dìyẹ náà. Ẹ já béèrè lọ́wọ́ wọn bóyá ó lẹ́sẹ̀ kan tọmọdé yẹmọ ti ṣẹ̀wọ̀n ní kọ́nà, àbí nǹkan míì wà ń bẹ̀. Ṣé ẹ fẹ́ fi wá gbókù lọ́wọ́ àwọn Fúlàní ni? Nígbà tó Ọbásanjọ́ wà ń bẹ̀, tó Ọbásanjọ́ wà ń bẹ̀ sà, ó rí àwọn Niger Delta militants, ó gbógun tiwọn. Nígbà tí Yar'Adua débẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Jonathan, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe kí ni, negotiate pẹ̀lú àwọn people yẹn.
Ìgbà tí Jonathan ní orí ọ̀fẹ́ to become a president, the militant became a free man, tó tún fún wọn ní amnesty, tó tún rán lára wọn lọ lóyìnbó, tó tún gbé iṣẹ́ pé ká máa ṣọ́ pipeline fún wọn. Èrè tí wọ́n ní wọ́n rí jẹ lórí ilẹ̀ bàbá wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí í jẹ. Nígbà tí Buhari débẹ̀, àwọn bòròró tó ń pààyàn, àwọn bòròró tó lọ kidnap àwọn ọmọ Chibok títí dé tí wọ́n dá àwọn ọmọ yẹn padà, tí wọ́n return àwọn ọmọ yẹn títí dé, ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń jáde síta, wọ́n bẹ̀rẹ̀ sí ń pààyàn bẹ́ẹ̀ nípa náà. Because of what? Bàbá wọn ti wà lórí oyè. Their Seriki, the Seriki in general ti wà lórí oyè, Seriki Masha ti wà lórí oyè. They dominate everywhere, pààyàn bẹ́ẹ̀ nípa ẹran. Àwọn tó ń mú nígbà Jonathan kò pọ́dún kan nígbà tí Buhari release wọn, tó ló ń fún wọn l'amnesty, tó fún wọn ní amnesty àbí kílẹ̀ ń pè é, tó tún kó wọn lọ sí ilé ìwé pínkán lọ kàwé díẹ̀. A rí àwọn tó kó lọ sí army, tó kójú sí army nínú wọn, àwọn tó kójú sọlọ́pàá. Ọdún 8 tí Buhari lò, wọ́n ń jayé bí ẹni gbígbà tẹ́ni bí èèrà inú ṣúgà ni. They did whatever they like. Wọ́n pààyàn bẹ́ẹ̀ nípa ẹran, ẹni abá ti pa àpagbé ni. Bàbá Tinubu, ẹ wà ń ẹ lọ sí Àkúrẹ́ nígbà tó pa ọmọ bàbá Fáṣọ̀rántì, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ dì sí i. Wọ́n ká bàbá Olúfàlàyé mọ́kò tí bàbá yẹn dìídì sọ pé àwọn tó ká mi mọ́kò di àwọn bòròrò. Ojú bàbá yẹn náà ṣe dẹ́bà náà wọn náà pa ni àbí pa wọn. Ojú bàbá yẹn ló náà ṣe fọ́ nǹkan mọ́ yẹn lórí tó kú dànù with AK-47. We the Yorùbá did not carry AK-47. Ẹ wá categorize àwa pẹ̀lú àwọn tó ń pa wá bí ẹni pẹran ní ilẹ̀ bàbá wa. Ẹ tí ẹ jókòó kẹ́ ẹ wò pé àwọn ọmọ Yorùbá ò lọ sí Sókótó lọ dá wàhálà lẹ́ẹ̀kan lọ máa jí wọn gbé bẹ̀. Àwọn ọmọ Yorùbá ò lọ sí Sàfàrà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń ṣerú eléyìí? A ní a fẹ́ gèrè ilẹ̀ tọ́lọ́run ọba mi dá wa sí. Àtúrẹ́ni tó dìde pé ẹ má pa ẹ̀. Ṣé ẹjọ́ di mímọ̀ fún wọn? Bóyá àwa kan ò tí ì mọ̀, bóyá ó ní ẹ̀ṣẹ̀ kan tí Sunday Igboho ṣẹ̀ lẹ́yìn ẹ má pa ìran mi mọ́, ẹ má pa ọmọ Yorùbá mọ́. There is nothing like a city in Yorùbá land again. Kò síbi tí Fúlàní ò ti lè da ẹran ìwọ attack wọn. Bàbá Tinubu, bóyá ẹ mọ̀, bóyá àwọn tó sọ̀rọ̀ àǹdí yín ò fún yín ní ìròyìn tó dáa. Wọ́n ṣe pààyàn lákùrẹ́ o lọ́sẹ̀ tá a lò tán yìí o, ìníṣì lọ́jọ́ Monday o, ọ̀sẹ̀ tá a lò tán lánàá sà, wọ́n ṣe pààyàn ní Àkúrẹ́. Wọ́n pààyàn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní Kwara State àti Kogi o. Wọ́n dẹ̀ yìí jiyàn gbé ní ọ̀nà Èkó sí Ìbàdàn sà, the Fulani. Ṣé ká wá káwọ́ gbéra ká máa wò wọ́n níran lẹ́fi ní kí army máa pa wá? Òkè àwọn army, àwọn bòròró, àwọn Fúlàní tó wọṣọ lẹ́fẹ́ kó síta against the Yorùbá. Kí ló dé tẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀ ń ṣe báyìí? Làwọn àgbààgbà aláyé àtijọ́ wọ́n ní àròjinlẹ̀ náà ń pè ní àgbà àròjinlẹ̀. Kí ló dé tẹ̀yìn àgbààgbà tòde òní ò ní àròjinlẹ̀, tẹ̀dẹ̀ fẹ́ fọwọ́ ara yín pa ìran yín run? Ṣé àwa Yorùbá agitator ló ń threaten àwọn ènìyàn káàkiri? Àwọn tó ń threaten wa, we say we cannot live with them anymore, we are tired. Ó yẹ kí tó bá jẹ́ pé ibi tá a ti rí àwọn àgbààgbà gidi, ó yẹ kán bí bàbá Bọ́lá Ahmed Tinubu léèrè pé ẹ̀ṣẹ̀ wo gangan ni Sunday Igboho ṣe. Ṣé mọ̀ pé mo ti ń pariwo ọ̀rọ̀ yìí ti pẹ́?
Pé Yorùbá, ó yẹ ká mọ ẹ̀ṣẹ̀ tí ọmọ Adéyẹmọ ṣẹ̀. We want to know the offence. Tó bá dẹ̀ jẹ́ pé lórí ẹ má pa ìran mi mọ́, torí nígbà tí Sunday Ìgbòho ò tí jáde síta pé ẹ má pa ìran mi mọ́, kì í ṣọ̀tá yín. Nígbà tí Sunday Ìgbòho ò tí sọ wípé òun ò lójú òní lajú lẹ̀ kí kàlùbọ̀ ó kò wọ́, òun ò lè lajú lẹ̀ kẹ́dẹ̀ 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 fáwọn ọmọ Yorùbá ṣe sàárà fáwọn Fúlàní. Ṣùgbọ́n gẹ́rẹ́ tó máa Adéyẹmọ jáde síta pé ikú òjijì ò tọ́ sí ìran tó ń ti jáde. Ẹ má bínú, iná ìmọ̀ ojú yìí o. Ní gẹ́rẹ́ tó máa Adéyẹmọ jáde síta pé ikú òjijì ò tọ́ sí ọmọ Yorùbá, he became the enemy of the Yorùbá land. He became the enemy of Yorùbá leaders. Ẹ ti wá jáde nígbà tí Buhari hùwà bí ọmọ ọkọ fún àwọn Fúlàní ẹgbẹ́ tó kó àwọn ará bíbá ẹ jáde síta, tó kó wọn jáde síta. Bẹ́ẹ̀ bá ní Fúlàní pa, ó pa 20 lé ní o, ó pa 30 lọ́la, Buhari ò ní ṣe bí pòun rí. Tẹ́ bá ní gbogbo ilẹ̀ Yorùbá ní Buhari ní àwọn Fúlàní nípa tó kò sí tó kan Buhari bẹ́ẹ̀, kò tiẹ̀ ní ṣe bí pòun gbọ́, torí pé they want to achieve what they want to achieve. Torí wípé wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ kó ilẹ̀ Yorùbá lẹ́rú láti lè gba ilẹ̀ wa. Ṣé mo pé mo ti ń sọ̀rọ̀ ẹ dúpẹ́? Mo ti ń sọ̀rọ̀ ẹ dúpẹ́. Mo ní ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ò jèrè yín. Àwọn èèyàn má bínú, àwọn èèyàn ń kọ̀ fáwọn ẹ̀, wọ́n ń kọ̀ fáwọn ẹ̀ kó tọ́ ni bàbá Bọ́lá Ahmed Tinubu sọ. Ẹ mọ̀ pé mo ti ń sọ. Mo láwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọn àṣì wá lóore. Kàkà pa wá lẹ́nu, wọn pa wọn Yorùbá. Buhari wà ń bẹ̀, ó gbé, ó dúró lẹ́yìn àwọn Fúlàní ẹgbẹ́ gbágbágbá láti lè take over ilẹ̀ Yorùbá. Ó dúró lẹ́yìn àwọn títí ẹ̀ gbágbágbágbá láti lè jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di ìpín títí wọn. Gbogbo wa la mọ̀, all the Fulani leaders wọ́n wà lẹ́yìn àwọn Boko Haram yẹn. Gbogbo wa la gbọ́ nígbà tí kan nínú wọn sọ̀rọ̀ láìpẹ́ yìí, ṣé oṣù tó kọjá lọ́wọ́ ni, mo ní fídíò yẹn lọ́wọ́ ń gbà yìí tó ń sọ lédè táwọn kan túmọ̀ ẹ̀ pé àwọn senators wọn, àwọn rep wọn, àwọn gọ́ọ̀mẹ̀ntì official wọn ló ń kó AK-47 lé wọn lọ́wọ́, because the majority cow tán ń gẹ̀ káàkiri tán fẹ́ fi gba ilẹ̀ Yorùbá, àwọn náà ni. Àwọn bàbá tuntun bá débẹ̀, èyí tó yẹ ká pàdé ọ̀rẹ́ dà, irọ́ Fúlàní ń ro náà làwọn náà ń ro. Kí ló dé? Ẹ jẹ́ kọ́mọ Yorùbá ó mọ̀. Àwọn kan jáde nígbà kan, wọ́n ní Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é jà fún. Yorùbá tó jẹ́ èsì pé ẹnikẹ́ni tó fẹ́ jà fún wa, we are ready. Yorùbá àtẹ̀ní ti yàtọ̀ sí tàná, ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ̀ ń wa kòtò ọ̀gbun lẹ̀ fún ìran Yorùbá kí ìran Yorùbá kò sí. Ó mà ṣe ní láàánú. Tẹ́ bá ní orú bàbá Bọ́lá Ahmed Tinubu ló máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, tó máa kó àwọn tó ń jà fún ẹ̀tọ́ wọn, fún ìgbé ayé ìrọ̀rùn, àwọn tó ń jà fún ilẹ̀ bàbá wọn, pé àyè wà lórí ilẹ̀ bàbá ẹni ká tó fọrùn yín, ẹ wá kó wọn papọ̀ mọ́ àwọn tí ń pààyàn káàkiri, àwọn tí ń fi màálùú gbalẹ̀ káàkiri. Ṣé bàbá Bọ́lá Ahmed ti gbàgbé ni? Ká máa rán yín létí sáà.
Ẹni kan máa mú àwọn terrorists, àwọn bandits. Tẹ́ ẹ bá fẹ́ ṣe sà, those people that they mention pé wọ́n wà nínú senators, ṣèbẹ́yìn lẹ lọ́ọ́ ra mọ́tò fún wọn sà? Wáì tẹ́ ẹ̀ fi kọ́kọ́ mú àwọn yẹn? Gumi rìn, ó yan falala falala o, tó sọ wípé we should not blame them for commit crime, because the èrèdí tó fi commit crime ni because they have wife and children at home, ló fi rọ̀ wọ́n lọ́rùn, excuse me, láti máa jí ìyàn gbé, kọ́dẹ̀ máa pa, kọ́dẹ̀ máa gbowó. Èèyàn mélòó ni Sunday Igboho jí gbé? Èèyàn mélòó ni Sunday Igboho pa sà? Kò pààyàn, kò jíyàn gbé.
Tó òun lẹ ti gbọ́ yìí, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Ẹ ti gbọ́ gbogbo èyí tí Bàbá Èkìtì tú kalẹ̀ lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, pàápàá bó ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣá. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ ń pa Gumi. Ẹ nǹkan bẹ́ẹ̀ o, nǹkan bẹ́ẹ̀ o, ó lágbára o. Àfi kọ́lọ́run kó ṣàánú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Bàbá Èkìtì ti sọ gbogbo ẹ̀. Ṣé bó ṣe rí náà nìyẹn? Kí lèrò tiyín? Báwo ló ṣe yẹ kó jẹ́? Kí lọ́nà àbáyọ? Kí ni ṣíṣe o? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Alọ́ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, Gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.